Tó mo kí yín ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dì, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Bàbá láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá. Ikú kò ní wá gbé ṣe lọ́la ṣe Èdùà, àmì yárọ́bì. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n mú eléyìí wá ní o. Ó shock mi gan, nítorí pé ńgbà tí mo gbọ́, mo rẹ́rìn, mo rẹ́rìn ìgbà èwe mi ni o, torí eléyìí gbogbo wa la mọ̀ pé irọ́ ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo wa la mọ̀ pé irọ́ ló wà ń bẹ̀. Ṣé ẹ gbọ́? Ẹ wá gbọ́ bó ṣe lọ o. Ó ní mo rí ẹ pò jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Primate Ayọ̀délé ó gba gómìnà Ṣèyí Mákindé ní ìyànjú láti bẹ̀rẹ̀ sí ní ṣe ètò àti wọlé ìdìbò ní 2027. Ẹ̀rí pa mí, ẹ̀rí pa mí. Primate Ayọ̀délé, gbogbo wa la máa mọ̀ Primate Ayọ̀délé dáadáa o. Ìyẹn olórí ìjọ Spiritual Evangelical Church ló máa gba gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó bẹ̀rẹ̀ sí ní gbáradì, wípé kó bẹ̀rẹ̀ sí ní gbáradì fún presidential ambition, fún èròǹgbà láti di ààrẹ. Ó fi tó létí, ó sọ̀rọ̀ yìí di mímọ̀ ní September ọjọ́ 9 oṣù kẹsàn-án nínú ọdún 2024. Ah, bàbá Primate, bàbá Primate, ṣé ẹ má gbàgbé pé governor yìí, Ṣèyí Mákindé yìí, lọ́mà ti di mo á máa ti fún wọn l'award wọléwọlé of Nigeria, tó jẹ́ pé gbogbo Ọ̀yọ́ ló ti fẹ́ wó tán. Wọ́n ì tí ì di ààrẹ ni wọ́n ti fẹ́ wó gbogbo Ọ̀yọ́ tán. Ẹjọ́ tó bá wá di ààrẹ ńkọ́? Ìlàjì gbogbo orí Nàìjíríà ló máa run o. Ẹ̀rí payọ̀. Ẹjọ́ ṣé Mèsáyà ti lè bá a bì? Ẹ wo, ẹ̀yin tẹ́ bá lọ pé èyí Mèsáyà, ẹ ti sunlé o, nítorí pé gbogbo wa la mọ̀ pé governor Ṣèyí Mákindé, governor àbí governor Ṣèyí Mákindé tó yẹ pé àwọn Fúlàní wá fẹ́ ká bàbá mọ́lé, tó fi yí pa lára àwọn ọmọọṣẹ́ tó fi gbé éèdì ẹ̀kan lọ. Lẹ́sọ pé ní pé ẹ̀yin rí i pé ó díje dupò fún president, fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé kó lọ́ọ́ máa gbáradì. Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá nation, ẹ jọ, ẹ má bínú o. Ẹlẹ́dàá gbogbo àwọn tó wó ilé ẹ̀yẹ, mo fẹ́ béèrè ni o, ẹ má bínú o, no come for me o. Ẹlẹ́dàá gbogbo àwọn tó wó ilé ẹ̀yẹ, ẹlẹ́dàá àwọn ẹ̀yẹ máa sùn ni, ẹlẹ́dàá àwọn ẹ̀yẹ àdẹ̀jọ́ débẹ̀, torí kò ì di president. Ṣóun ti wó gbogbo ilé Ọ̀yọ́ tán? Tó bá wá di president kọ́, dédé ọmọ Yorùbá, dédé ọmọ Yorùbá, Ọ̀yọ́ la rí tá à ń pariwo. Kó má jẹ́ làjú Nàìjíríà ló máa wó tán. Primate, ẹ̀ nípa mi, ẹ̀ nípa mi o. Hey, Primate Elijah Ayọ̀délé, ó ga o. Ẹ̀yin lẹ kí gómìnà Ṣèyí Mákindé láyà wípé bẹ́ẹ̀ ni kó máa jó lọ o, pòun rí gómìnà Ṣèyí Mákindé ní ààyè ńlá, higher level, higher ground ní ipò political career ẹ̀, pòun rí ní ipò ńlá, and kó dẹ̀ máa múra sílẹ̀ fún 2027 election. Kódà ó tún bẹ gómìnà yìí pé kó bẹ̀rẹ̀ sí ní pinnu, kó bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ètò ẹ̀ láti sìn lọ, kó máa lọ bá àwọn tó yẹ kó máa lọ bá, kó lọ máa fún àwọn tó yẹ kó máa lọ fún, kó lọ máa gather àwọn ìbò ẹ̀ jọ sílẹ̀, nítorí pé òun rí i pé ó dé ibi ńlá kan ní inú ipò politics. Mo fọ́ o. Wọ́n ní kó lọ máa gather, mo fọ́ o. Ó tún sọ fún pé kó má miss ẹ o. Ó ní kó má miss àǹfààní yẹn, nítorí pé ó dẹ̀ tún gbọ́dọ̀ ṣe kí ni, ó dẹ̀ tún gbọ́dọ̀ mú ní kókó dùn, kó mú ní kókó dùn, kó mú ní kókó, kó jẹ́ kó yẹ pé yes, ó jẹ́ kó yẹ pé yes, ó lè ṣe, you can do it. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣẹ́rí ìjọ kọjá kan máa fi igi, a ṣe máa fi igi fọ́ gbogbo àwọn motivational speaker, gbogbo èyí tẹ̀ motivate wọn yìí, àyè máa fi igi fọ́ gbogbo àwọn motivational speaker lórí. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan. Ìyá mi, bàbá mi, ẹ wò ó, kò fọ́ ní rárá. Àbí àná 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 nọ́mà ni àwọn ìyá arúgbó kùjẹ́kùjẹ́ mẹ́ta tó jáde tí wọ́n ń ké o.
Àná anáná ni wọ́n jáde tó sọ pé ìkọ́ni òun ò tí ì gba gratitude láti 2016. Ṣé lè lẹ́wà sọ pé ẹ lálàpọ̀ máa di president Nàìjíríà? Lẹ sọ pé ẹ ríran, ẹ jẹ́ jí lójú oorun, ẹ jí, ẹ má sùn, ẹ jí o. Bẹ́ẹ̀ ni, ẹ jí o, nítorí wípé àlákàlà lélẹ̀, ìrankíran lélẹ̀. Wọléwọlé, Mr Wọléwọlé of Nigeria, ẹ sà, ẹ jí, ẹ má sùn. Ẹ wọ, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kankan. Wọ́n ní wọ́n fẹ́ gbowó lọ́wọ́ arákùnrin yìí ni o láti fi lè fi ta bet against Chelsea. Ó tọ́ ni náà. Báwo lẹ ṣe máa motivate gómìnà Ọ̀yọ́ State pé ẹ ti rí i pé òun ló máa jẹ president? Gbogbo ọmọ Nàìjíríà, bàbá Tinubu sọ fún yín pé òun ti ṣe tán ni. Ẹ mú jà, una go hear wọ́n. Ẹ tún máa gbọ́, "Please have vision for better Nigeria, not for politicians." Àwọn èèyàn gbà àwọn onímọ̀ràn pé ẹ sà, ẹ ní ìran fún Nàìjíríà, ẹ má ní ìran fún àwọn olóṣèlú. Wọ́n ní kó lọ tún gíláàsì yẹn fọ̀, jígí tó fi ń wo ìran yẹn, wọ́n ní kó lọ tún fọ̀ dáadáa o, torí pé bàbá gan dégò nínú ẹ̀. Wọ́n ní kó lọ tún ìran yẹn wò dáadáa, kó má jẹ́ pé ọwọ́ ẹ̀yìn lọ ti ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òótọ́ ni o. Ẹ máa gbọ́, wọ́n ní bí ẹ̀jẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ rẹ o. That is how they start bad blood and unbridled ambition in people. Bí ẹ̀jẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè nìyí o. Why most prophecies are for politicians? Ó ní kí ni tó fi jẹ́ pé àwọn ìran yìí, politician ló wà fún? Ẹ ṣe ní ìran fún Nàìjíríà pé Nàìjíríà lọ fọkàn balẹ̀, kó tó di ìwòyí 2025, epo máa di 150. Ẹ ò rí ìyẹn sọ. Ẹ wá motivate gómìnà Ọ̀yọ́ State pé bẹ́ẹ̀ ni o, ó máa rí. Mi kàn lè sọ pé Ṣèyí Vibez tó ní okay dey play. Èmi kọ́ ni mo sọ o, don't come for me o. Torí bá a bá máa sọ, àwọn ìran gidi pọ̀ bẹ́ẹ̀ rí, àwọn ìran gidi pọ̀ ẹ̀ náà. Ọ̀kan ló tiẹ̀ jáde nígbà tó sọ pé ó lóun á dìbò fún o, ṣùgbọ́n tí ò bá kí ṣe pé ó ń bọ̀ láti ẹgbẹ́ APC. Ẹ ti gbọ́, Ọlọ́run á dìbò fún tí ò bá ṣe pé ó ń bọ̀ láti ẹgbẹ́ APC. Arákùnrin tiẹ̀ pa mí lẹ́rìn, ó lóun rẹ́rìn Chinese òyìn òjújú wá. Ó ní ìran tí ò dá ni o, nítorí ó fẹ́ bà ayé Ṣèyí Mákindé jẹ́. Èmi kọ́ ni mo sọ o. Ó ní ó fẹ́ lọ lọ́wọ́ gbà ní o. Àkọ́túwò sọ ní president ń bo. Wọ́n ní àlàkàlà ìrankíran nìyẹn o. Eléyìí tiẹ̀ sọ, ó ní a mere dream called vision. Ó ní ìran àlá lásán tẹ̀ ń pè ní ìran. Ẹ̀ ọdún náà máa ń sọ nígbà yẹn, wọ́n máa ní àlá tàbí ìran, bóyá òun ní báyìí. Wọ́n ní not unlock o, I mean to say I wish to be in law. So wọ́n ní pé I will go establish charity foundation tí bàbá gómìnà Ọ̀yọ́ State bá ti lọ di president tí wọ́n ta nìyẹn. Ẹ wẹ́yìn ìyá mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀ wípé Yorùbá Nation náà ni o, no retreat, no surrender. Láfi fẹ̀sìkò ìdágbére fún yín pé àgbò oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. Láfi sọ pé ó dàbọ̀.